Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn ibì kan wà lórí ilé ayé tá a wà yìí tó jẹ́ pé oòrùn kì í yọ rárá fún àwọn ìgbà kan, tí kì í sì wọ̀ rárá fún àwọn ìgbà míì? Ìlú Svalbard lẹ̀ ń wò yìí. Aago 2 ọ̀sán ni wọ́n wà nígbà tí wọ́n ká fọ́nrán yìí.
This is what it looks like at 2 p.m. And this is then what it looks like at 4 p.m. So this is our life now for 2.5 months.
Svalbard náà lẹ̀ ń wò yìí. Aago 1 òru ni wọ́n wà nígbà tí wọ́n ń ká fọ́nrán yìí.
It's 1 a.m. and welcome to Polar Day, which is when we have 24 hours of sunlight all day, every day for 4 months.
Lọ́dọọdún ní agbègbè kan tí wọ́n ń pè ní Longyearbyen ní ìlú Svalbard, oòrùn yóò yọ lókè ní ogúnjọ́ oṣù kẹrin, kò sì ní wọ̀ títí tí yóò fi di ọjọ́ 23 oṣù kẹjọ. Bákan náà ló jẹ́ pé lọ́dọọdún oòrùn yóò wọ̀ ní ọjọ́ 26 oṣù kẹwàá, kò sì ní yọ títí tí yóò fi di ọjọ́ 15 oṣù kejì. Orílẹ̀ Antarctica tí àwọn olóyìnbó máa ń pè ní The Continent of Antarctica lẹ̀ ń wò yìí. Aago 12 ọ̀sán kún ìṣẹ́jú 15 ni wọ́n wà nígbà tí wọ́n ká fọ́nrán yìí. Orílẹ̀ Antarctica náà ni ẹ̀ ń wò yìí. Aago 12 òru ni wọ́n wà nígbà tí wọ́n ká fọ́nrán yìí. Lọ́dọọdún ní orílẹ̀ Antarctica, oòrùn yóò yọ ní oṣù kẹsàn-án, kò sì ní wọ̀ títí tí yóò fi di oṣù kẹta. Bákan náà, oòrùn yóò wọ̀ ní oṣù karùn-ún, kò sì ní yọ títí tí yóò fi di oṣù kẹjọ. Oríṣiríṣi àwọn ohun àgbàyanu mìíràn ló wà nípa Antarctica tí a ó máa sọ̀rọ̀ lórí ẹ̀ lọ́jọ́ iwájú. Ṣùgbọ́n ìbéèrè tó kàn báyìí ni pé kí ló ń fà á tí ó fi jẹ́ pé oòrùn kì í yọ ní àwọn ìgbà kan tí kì í sì wọ̀ ní àwọn ìgbà mìíràn ní Svalbard àti Antarctica àti àwọn apá ibìkan ní Norway? Ohun tó ń fà á ni bí ilé ayé ṣe kọ ìhà sí oòrùn. Àkọ́kọ́ ná, nítorí pé bí bọ́ọ̀lù ni ayé ṣe rí, oòrùn kò lè dé gbogbo orílẹ̀ ayé ní ìgbà kan náà. Ohun tí Antarctica àti Svalbard fi jọra ni pé ibi òpó ilé ayé ni wọ́n wà. Níbi òpó àríwá tí àwọn olóyìnbó ń pè ní North Pole ní Svalbard wà, nígbà tó jẹ́ pé ibi òpó gúúsù tí àwọn olóyìnbó ń pè ní South Pole ní Antarctica wà. Ṣùgbọ́n pàtó ohun tó ń fa àìyọ oòrùn àti àìwọ̀ rẹ̀ ní àwọn ibi tí a dárúkọ yìí ni pé ilé ayé tiiri ni sí oòrùn. Títìrì yìí ni àwọn olóyìnbó ń pè ní tilt. Ìpele 23.5, ìyẹn 23.5 degrees, ni ilé ayé fi tiiri sí oòrùn. Títìrì rẹ̀ yìí ni ó ń fa àìyọ oòrùn àti àìwọ̀ rẹ̀ ní Svalbard àti orílẹ̀ Antarctica. Lára ohun tá a ti sọ ni wípé ilé ayé tí a wà lórí rẹ̀ yìí, inú òfurufú lòun náà wà. Ẹ sì rí i pé òun lẹ́rí tí ń lọ yìí tó ń rábàbà yípo oòrùn. Ẹ rí i pé òun ló ń rábàbà yípo oòrùn yìí. Ohun tí a ti wá sọ tẹ́lẹ̀ ni wípé ilé ayé ó tiiri ni sí oòrùn. Títìrì yìí òun ló sì ń fa àìwọ̀ oòrùn àti àìyọ rẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ mú ìlú Svalbard. A rí i pé a ti sọ wípé ibi òpó àríwá ni Svalbard wà. Pẹ̀lú bí ó ṣe wá jẹ́ pé ilé ayé tiiri yẹn, bó ṣe ń pòyì, bí ilé ayé ṣe ń pòyì tó ń pòyì yẹn, àwọn àsìkò kan ń bẹ tó jẹ́ pé inú òkùnkùn birimù birimù ni Svalbard wà. Àtàárọ̀ o, àtọ̀sán o, àtàlẹ́ o, òun ni ẹ sì wá ń wò lójú ìwòran yìí. Ẹ rí i pé gbogbo bí ilé ayé bó ṣe ń yípo, tó bó ṣe ń pòyì lórí ìlà àfojúrí rẹ̀ yìí, ẹ rí i pé òkùnkùn birimù birimù òun ni ibí yìí wà. Ọ̀dọ̀ tiwa níyìí ní orílẹ̀ Áfríkà. Ẹ rí i pé pẹ̀lú bí ilé ayé bó ṣe ń rábàbà yípo oòrùn, làwa ń rí, là ń rí oòrùn.
Ni òòrùn ń yọ ló ń wọ̀ nítorí wípé ibi táwa wà ní, nítorí pé ibi táwa wà ní, torí pé a súnmọ́ ibi tí a pè ní òpó ilé ayé. Òpó ilé ayé náà lẹ sì ń wò yìí, òpó gúúsù, òpó àríwá òun lẹ ń wò níbí yìí, òpó gúúsù òun lẹ ń wò ní ibí yìí. Eléyìí ló fi jẹ́ wípé tẹ bá ń wò dáadáa nísìnyí, ẹ rí wípé òkùnkùn birimù birimù ni òpó yìí wà, ní àwọn agbègbè tó wà níbi òpó yìí wà. Ṣùgbọ́n ẹ rí pé ó tún ti ń dé ibi àwọn kan, àwọn àárín kan tó jẹ́ pé pẹ̀lú bí ilé ayé ṣe ti rí, òòrùn ó tún ti ń dé ibi apá ibi tí Svalbard wà. Ní báyìí nísìnyí, ẹ rí i pé báyìí nísìnyí, ẹ jẹ́ á dúró. Ẹ rí i pé níbí báyìí nísìnyí, òòrùn ó ń dé bẹ̀. Bóòrùn ṣe wá ń dé bẹ̀ yẹn, kò sí òkùnkùn kankan rárá tó ń dé ibẹ̀. Kò sókùnkùn lórí Svalbard nítorí pé òòrùn, nítorí pé bí ilé ayé bó ṣe ń yí yẹn, gbogbo bó ṣe ń yí tó, òòrùn yẹn ó sì ń dé orí rẹ̀. Àtòru o, àtọ̀sán o, àtàárọ̀ o, a rí i pé òòrùn ń dé ibi agbègbè òpó àríwá. Ẹ jẹ́ ká tún wá wo orílẹ̀ Antarctica níbí. Orílẹ̀ Antarctica òun ni lẹ̀ ń wò nísàlẹ̀ yìí. Ara nǹkan tí a sì ti sọ tẹ́lẹ̀ náà ni wípé ara ohun tí a ti sọ tẹ́lẹ̀ náà ni pé òun ibi òpó gúúsù náà ni ó wà. Òpó gúúsù náà lẹ wá ń wò ní ìsàlẹ̀ yìí. Ẹ rí i pé gbogbo bí ilé ayé bó ṣe ń yípo, gbogbo bó ṣe ń yípo tó ń ṣe yìí, ẹ rí i pé gbogbo ẹ̀ ló jẹ́ wípé inú òòrùn náà ló sì wà. Ló fi jẹ́ pé bó ṣe wà báyìí nísìnyí o, àti àárọ̀ o, àti ọ̀sán o, àti òru o, òòrùn sì ń yọ ńbẹ̀ náà ni. Ló fi jẹ́ pé òòrùn yóò wọ̀, I mean òòrùn ó yọ ní ọjọ́ kan, kò dẹ̀ ní wọ̀ títí títí bí oṣù mélòó kan tí ó fi ré kọjá. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ ṣe ń wò yìí náà, a rí wípé tó bá tún padà yá, yóò tún padà dé ààyè kan tó jẹ́ wípé òòrùn ò tiẹ̀ ní padà dé ibẹ̀ mọ́. Ẹ ti rí bó ṣe ń lọ báyìí nísìnyí, bí ilé ayé ṣe ń yí lọ yẹn, ó ti ń yí wọ àárín ibi tó jẹ́ wípé tó bá padà yá, òòrùn, àwọn tó bá wà lórí Antarctica láwọn ìgbà yẹn, wọn ò tiẹ̀ ní fojú kan òòrùn. Tó fi jẹ́ pé àti àárọ̀ o, àtòru o, àtọ̀sán o, inú òkùnkùn birimù birimù ni wọ́n wà. Tẹ bá sì wò dáadáa báyìí nísìnyí, ó ti bọ́ sínú òkùnkùn birimù birimù. Gbogbo bó ṣe jẹ́ wípé ní Áfríkà tó jẹ́ pé àwa ń rí òòrùn, à ń rí òòrùn, òòrùn ń lọ, alẹ́ ń dé. Ẹ rí i pé òun ní báyìí nísìnyí Áfríkà ti bọ́ sí ibi òòrùn. Yá sọ pé ọjọ́ la wà báyìí. So Áfríkà tún ti kúrò ní ibi òòrùn, ó ti bọ́ síbi ibi tí ó jẹ́ òkùnkùn torí pé òye òòrùn ò dé bẹ̀ mọ́. Gbogbo bó ṣe wá ń ṣe yẹn, tí Áfríkà ní ojúmọ́, tí à ń ní òru, tá à ń lọ́sàn-án. Torí wípé Antarctica ó wà ní ibi gúúsù, ibi òpó gúúsù ilé ayé, òye òòrùn kò dé bẹ̀ mọ́ ní àwọn ìgbà yìí. A lérò pé eléyìí ṣe àlàyé ìdí tó fi jẹ́ wípé ní Svalbard àti Antarctica òòrùn yóò yọ ní àwọn ọjọ́ kan, I mean ní ọjọ́ kan, kò sì ní wọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Yóò sì wọ̀ ní ọjọ́ kan, kò tẹ̀ tún ní, kò ní yọ padà fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà.